Yorùbá ti kẹ́ran mérò. Mo kí gbogbo ọmọ Yorùbá tó rí broadcast. Ẹ jọ, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó délé kó dé oko wípé ilẹ̀ Yorùbá tá à ń pariwo pa fẹ́ gbà pé a fẹ́ ká lálàáfíà láì bájọba jà, láì ṣe nǹkan tó lòdì sófin. Àwọn kan wà láàrin wa tí ò ní jẹ́ kó ṣe é ṣe torí pé apààyàn ni wọ́n. Nínú research àti ìrìnàjò wa, a discover pé inú igbó tó ń kó àwọn èèyàn wa sí, tó ń gba ransom, tó ń pa, tó ń tà, tó ń rà, tó ń kún bí ẹni tó kún ẹran, inú igbó ilẹ̀ Yorùbá ni. Most of the time, wọ́n máa ń kó wọn káàkiri, wọ́n máa rìn kiri. Ibi tílẹ̀ bá ṣú wọn sí lọ́ máa ti jẹ, lọ́ máa ti mú. Wọ́n láwọn Yorùbá tó ń wa ọ̀kadà tó máa wá sí ìgboro, tó máa wá ra oúnjẹ lọ fún wọn. Wọ́n máa rìn káàkiri, wọ́n máa fóònù tó fi máa rí ẹni tó máa gba ransom. Àwọn kan wà láàrin wa tó jẹ́ àwọn ló ń ṣiṣẹ́ burúkú yìí. Báwo ni ẹ ṣe máa invite èèyàn kó wá cover iṣẹ́, tẹ máa sọ pé ẹ fẹ́ fún ní award, ẹ fẹ́ ṣe gba, ẹ fẹ́ ṣàwo, tí ó dẹ̀ sọ fún yín pé kẹ́ jẹ́ kóun gba hotel, tẹni kó má gba hotel? Iyàrá tẹ fi sí náà ni wọ́n wá ka mọ́, tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan fún, tó bẹ̀rẹ̀ sí ní humiliate ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní nà lóògùn, tó yẹ pé Ọlọ́run ló yọ mí bí mo ṣe dénú igbó tí mo ṣe rí àwọn èèyàn tó padà mú mi dé títì, tó mú mi já gbangba. Inú ilẹ̀ Yorùbá lédè tí ń ṣẹlẹ̀ o. Tó bá sọ pé èèyàn olúwo, olúwo túmọ̀ sí alàgbà, ẹni tó nípamọ́ra, olùfọkànsìn, ẹni tó ń tòlútò, tó ń túnjọ ṣe, tó ń tún ayé ṣe, kìí ṣe ẹni tó ń ba ayé èèyàn jẹ́, tó ń nàyàn lóògùn, tó ń gba bàtà, gba báàgì, gba gbogbo fóònù, ṣe oríṣiríṣi fún èèyàn débi pé ẹni yẹn dúra tó fi lọ ni. Tí ò bá kí ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run, nǹkan míì làbá máa sọ báyìí. Àwa là ń sọ pé ilẹ̀ Yorùbá ilẹ̀ àlàáfíà ni, kí gbogbo èèyàn kó sùn kó dojú méjèèjì. Nísìnyí, kí gbogbo èèyàn má sùn kó má dojú méjèèjì. Eléyìí ń ṣe kí mo lọ cover èèyàn, èmi gangan ló ṣẹlẹ̀ sí o. Ẹni tó dẹ̀ ṣiṣẹ́ yìí, inú ilẹ̀ Yorùbá ló ń gbé. Kódà ìgbà tí máa discover, Ilé Ifẹ̀ gangan ló wà, tóun náà dẹ̀ ní ilé ìjọsìn, tó dẹ̀ ló mú àwọn èèyàn gidi, tó ló mú àwọn èèyàn míì ní fẹ́ kó dàbẹ́ ni pé ọ̀rọ̀ ìyá dàbí ọ̀rọ̀ Mohbad tá ò rójútu ẹ̀, kọ́mọ́kọ́rọ̀ yìí kó má dàbí ọ̀rọ̀ Timothy Adédoyin àǹkó. Ẹ jọ, afẹ́kẹ́ dìde sọ̀rọ̀ yìí. A fẹ́ mọ nǹkan tí ẹni yìí tó rí lọ́bẹ̀ tó fi wà ló sọ́wọ́, ìdí tó fi ń hùwà ìkà, ìwà ìpáǹle, ìwà ọmọ ọ̀ta, ìwọ tó yẹ ká bá ìwà gidi lọ́wọ́ ẹ̀, tó yẹ wí ìwà ọmọ ọ̀ta, ìwà ọ̀dájú, ìwà apààyàn ni wọ́n bá lọ́wọ́ ẹ̀. Díwèé tí wọ́n tiẹ̀ fi ṣe, ẹ ti mọ̀ pé àwọn eléyìí wọ́n fẹ́ pààyàn ni. Ọlọ́run ló yọ mí lọ́wọ́ wọn. Ẹ jọ, mo fẹ́ kí gbogbo wa dìde. Ọ̀rọ̀ yìí kan gbogbo ẹ̀yin mùsùlùmí, ó kan gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tó yẹ pé òótọ́ lẹ gbé dání, tí kìí ṣe èké, tí kìí ṣe pé apààyàn ní, tí kìí ṣe ẹran èèyàn lẹ́ ń lò. Lágbára Ọlọ́run, gbogbo ọba, gbogbo ìjòyè, gbogbo lórúkọ lórúkọ, reverend ni, àfáà ni, oníṣẹ̀ṣe ni, tó yẹ pé èèyàn lẹ́ ń lò, lẹ́ ń kún business ẹ̀yin ṣe ni business kẹ́ máa pààyàn, kẹ́ máa jíyàn gbé, kẹ́ máa humiliate èèyàn, kẹ́ máa pààyàn, tó yẹ pé yẹn lẹ́yìn láàyò. Lágbára Ọlọ́run, táláàárọ̀ bá ní kó dáa fún yín, alálẹ̀ òní jẹ́ ó dáa fún yín o. Gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe, lágbára Ọlọ́run báyìí, ojú ọwọ́ lẹ fi ṣe, ẹ̀yìn ọwọ́ lẹ máa fi máa dànù o. Ẹ̀yìn ní nísinmi. Gbogbo ẹni tó bá dẹ̀ lóun fẹ́ support yín láti lè dájú case tá a fẹ́ bẹ̀rẹ̀ irú tàbí tá a ti bẹ̀rẹ̀ irú, lágbára Ọlọ́run, rédèrèdè báyìí láyé yín máa rí, játijàti bí àkísà báyìí láyé yín máa rí. Ẹyọ kankan lọ́mọ wọ yọ sọnù, ẹyọ kankan ní gbogbo yín máa yọ sọnù. Àìrójú àìráyè ló máa balẹ̀ ayé yín jẹ́. Ẹ ní rójútù, ẹ ní gbádùn aya, ẹ ní gbádùn ọmọ, ẹ ní gbádùn ilé ayé yín. Gbogbo ẹni tó bá sọ wípé ká má rójútù ọ̀rọ̀ yìí tàbí tó bá fẹ́ bò mọ́lẹ̀ wípé kéèyàn máa hùwà ìkà pẹ̀lú orúkọ awo, pẹ̀lú inú ìṣẹ̀ṣe, láti máa fi ba ojú àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe gidi jẹ́, lágbára Ọlọ́run, ayé yín ò ní tò, ayé yín ò ní gúnrégé, ẹ ò ní nífọ̀kànbalẹ̀, àṣírí yín ò dẹ̀ ní bò.